Ìyábọ̀, kí ló dé pé first thing tí wọ́n máa ń ṣe, travelling document àwọn èèyàn, phone number wọn àti àdírẹ́sì ilé wọn, ìwọ máa sáré gbé síta?
Háà, ẹ̀yin èèyàn wa, inú mà jìn o. Háà, ẹ̀yin èèyàn, ẹ farabalẹ̀ wá nǹkan fìdí lé, nítorí báyìí àṣírí Ìyábọ̀ Òjó pẹ̀lú ọkọ Lizzy Anjorin má ti tú síta o. Ẹ̀yin èèyàn wa, ẹ farabalẹ̀ bí ẹ ò ṣe wo fídíò yìí dé parí, nítorí wípé ẹ̀yin èèyàn, ẹ ó rí ọ̀pọ̀lọpọ̀ àṣírí nínú fídíò yìí. Ẹ̀yin èèyàn wa, ó ti yá o, kẹ́ máa bá wa ká lọ.
Ó máa ráre kú ni tọmọtọmọ ẹ̀, ó máa ṣẹ̀sín kú ni. Ìyábọ̀, ó máa ṣẹ̀sín kú ni. Ẹ wo bí ọpọlọ Yorùbá ṣe rí. Lizzy Anjorin tó ń rẹ́pù àwọn èèyàn láti inú ogun ẹ̀, Ìyábọ̀ Òjó àti Gistlover ní Lizzy ò dáa. Àwọn tí Lizzy ń ṣàánú wá team up pẹ̀lú Ìyábọ̀ Òjó tó ń gba donation, wọ́n jọ wá ń ba Lizzy Anjorin lórúkọ jẹ́. Ṣé o rí ìgbà tí mi ò ra Uber ọ̀fẹ́ àti ọ̀kadà ọ̀fẹ́, ìgbà tí mi ò rà mọ́, ó ní mo bẹ̀rẹ̀ sí ní ṣoríire nú ayé mi. Ìyábọ̀, ó ṣe o, túbọ̀ lọ máa ìwọ àti Gistlover, ẹ máa yanjú wọn, ẹ máa fi wọ́n gba donation. Owó mi ti gbápò mi o, bungalow ni mò ń gbé o nígbà tí mò ń ra Uber fáwọn. Wàláì tàláì, orí àwọn ẹlòmíì ti yí èpè kan, orí ọ̀tá mi yí. Mò ń gbé ní bungalow, mo lọ ń rọ̀ kadà fáwọn èèyàn. Àṣọ́lì yẹn ló máa ń bá mi fún Gistlover lówó, òun ló máa ń bá mi há owó àwọn tí mi ò rí rí, àwọn tí mò ń ra Uber fún àtọ̀kadà, àtàwọn tí mò ń háwó fún àti rice o, tí màá fi empower wọn pé kán gbà, kán lọ sèé, kán lọ fi bẹ̀rẹ̀ ọjà. Àwọn gangan ní Ìyábọ̀ Òjó ló against mi. Nítorí ọ̀kadà, ẹ bẹ̀rù Ọlọ́run. Ìyábọ̀, nítorí ọ̀kadà, Ìyábọ̀ Òjó, nítorí ọ̀kadà. Ìyábọ̀, ó sọ fáwọn èèyàn o pé tọrọ ọ̀kadà àti Uber o. Ọmọ tí Lizzy Anjorin ṣàdúrà fún, ó wá di Lizzy ṣépè fọmọ. Gbogbo ibi tó ti níyì ló máa ti jẹ́ ní gbogbo àgbáyé, tọmọtọmọ ẹ. Gbogbo ibi tó ti níyì, ó máa ṣẹ̀sín, ó máa tọrọ jẹ kú ni. Àìsàn àti àdánwò tágbára owó ò ká, Ọlọ́run á gbé sáyé àwọn ọmọ ẹ̀ àti gbèsè ayé wọ Ìyábọ̀ Òjó. Ṣe rí bó ṣe jẹ́ èèyàn kan ṣoṣo lówó wá yẹn àti báyé Ìyábọ̀ Òjó jẹ́. Lizzy Anjorin tó ń fi ogún ẹ̀ Yorùbá, Awólọ́wọ̀ tó yọ wọ́n lóko ẹrú, àwọn náà pa àfòkúgba inverter lóko ti kú làṣàrò òkú Mohbad. Mo mọ nǹkan tí mo ń ṣe, mo mọ̀ pé ó wà corrected. Ẹni tó send kìíní sí mi is a good person. Ẹni ẹ sọ wípé, "Please let madam, she's giving out too much information regarding lack of health safety on the building. She just continue with program without mentioning lack of safety." Thank you. Mo mọ̀ nǹkan tí òun lèmi náà ṣe complain nípa ẹ̀, òun lèmi náà ṣe complain nípa ẹ̀, òun mo ṣe complain nípa ẹ̀, torí àwọn customer mi làwọn ò rí mi ní site, àwọn ò rí mi ní site pé aṣọ ni mò ń polówó. Mi ò dẹ̀ ní choice. Ẹ rí i pé ìgbà tá à ń ṣe the other decking, mi ò fi hàn yàn. Ó ti pẹ́ tí mo ti lọ sí site fún ilẹ̀ àbí ilé kíkọ́. Ìtọ́ èlèmi gangan ṣe complain ẹ̀, ìtọ́ èmi ṣe silent lé lórí. Ó máa ń da ká lo safety boot, ká lo helmet. Nítorí ẹ̀ ni mo ṣe preach ẹ̀. Tí mi ò bá preach ẹ̀ rárá, Lè lo against wa, but mo mọ̀ọ́mọ̀ preach ẹ̀ ni kódà ká máa lo helmet, ká máa lo safety boot. Àwọn tó ń pèsè iṣẹ́ yìí, mi mọ̀ wọ́n. Èmi dẹ̀ kọ́ lẹ́ńjìníà tó kó wọn wá. Irin bíi staircase tí mo complain lẹ́ẹ̀kan yẹn, mo mọ̀ọ́mọ̀ show ibẹ̀ yẹn láti fi hàn àwọn builders pé tán bá ń kọ́lé, kán máa inspect ilé wọn fúnra wọn, kó má máa fi owó rànyàn. Mo mọ̀ pé correction ti wà ń bẹ̀ ni mo ṣe ní kó gbé kámẹ́rà síbẹ̀. Connection tó connect staircase yẹn pẹ̀lú decking yẹn, àwọn tó jẹ́ engineer, ó máa ti yé wọn. Celebrity ni mí, role model ni mí. Tí n bá ṣe behind the camera, a lot of people will not learn a lesson from it. Ṣẹ́gbọ́n nǹkan tẹ́ni yẹn sọ, wọ́n láwọn gbàgbé nítorí pé àwa rántí, àwa inspect ilé wa fúnra wa làwa ṣe mọ̀, and we did necessary things. Tẹ́ bá wo column yẹn, ẹ rí i pé flat column tó gùn dáadáa la lò, tó dẹ̀ tì. Irú mistake yẹn mo lè pa mọ́ra, but mo mọ̀ọ́mọ̀ sọ láti lè jẹ́ kí other people tí wọ́n bá ń kọ́lé láti lè monitor ilé wọn dáadáa. Am I making sense? Tẹ́ bá wo column wa, ẹ rí pé ó fẹ̀, ó dẹ̀ thick, and we have enough pillars. We have enough pillars. Ẹ rí pé mo lọ sókè, ẹ rí àwọn irin tá a dè, àwọn irin tó tì ní irin tá a dè. A lo irin tírín tírín tírín, àwọn irin tó tì. Tẹ́ bá rántí pé gbà tí mò ń ṣe live show ní 4-5 days ago, àwọn orin tá a lò, mo ẹ rí pé a ti ń lò gan. Èèyàn kan wá ní à àwọn orin tá a lò yẹn pé owó ni o, pé kán wo bí irin ṣe tíì. Àwọn tó máa ń kọ́ ilé tà, wọn ò kì í ṣe fídíò bọ́n ṣe ń kọ́lé lọ lọ́wọ́ báyìí. Wọn ò kì í ṣe. A lot of them don't do it. Ṣàṣà ní builder tẹ máa rí, wọ́n máa gbé yín gun orí decking wọn tẹ má bàa rí irin táwọn lò. Ní California náà, nígbà tá a gun òkè, nígbà tá a ń lọ sókè, ẹ rí pé bá ṣe ń derin yẹn ni má fi hàn yín. Mò ń de 16, mò ń de irin 16 mọ́ decking. At the same time, ibi tó bá yẹ ká ti lo irin kí load má bàa pọ̀ jù lórí ilé. Ẹ Ìyábọ̀ Òjó alápámáṣe, so because of Okada, you subjected Yeye Mesho and her family to bully. Nǹkan tí mo ń ṣe mẹ́rin náà ń pè ní transparency. Tírú èmi bá kọ́lé pé mò ń tà, you should buy from me. How many builder ló máa gbé yín lọ tí wọ́n ṣe derin decking wọn? Nǹkan tí mo lọ wò lókè yẹn, drainage, because ilé tó bá ní penthouse, 99.9% of ilé, sorry, 75% of ilé tó bá ní penthouse, drainage wọn máa poor. Am I making sense? Drainage wọn ó máa ń poor. Mo mọ̀ọ́mọ̀ lọ sókè yẹn, mo lọ count drainage wa because penthouse ló wà lókè. A dẹ̀ ní ilé fún títà, a ní beautiful houses fún títà, máa fi hàn yín. So mo mọ nǹkan tí mò ń ṣe, mo mọ nǹkan tí mò ń ṣe. Tí mi ò bá ṣe, tí ilé yẹn bá ti ready tí mo fi hàn yín, wọ́n máa lọ láàyè, wọ́n máa ní ayálé onílé ni. Any builder tí ò bá lè fi hàn yín skeleton ilé wọn, then you should think twice.
Ẹ mọ̀ pé mi ò kí ń ṣe show off. Ó yẹ kẹ́ ẹ mọ̀ pé receipt ni mo gbé wá fún yín. Ó lè extend decking ẹ pẹ̀lú irin àti pillar. Wọ́n máa ṣàwọlé padà, wọ́n to irin sí, wọ́n fi connect ẹ̀, wọ́n á gbé pillar sí. Ó mọ nǹkan tí mò ń ṣe, but mo appreciate ẹni tó send kìíní. God bless you. Mo mọ nǹkan tí mò ń ṣe. Tí mi ò bá lè fi skeleton ilé tí mo kọ́ hàn yín, ó dáa. So decking yẹn jẹ gbogbo orin yẹn tán. Ẹ tún ra 1 ton sí, so almost in 30 million plus. Ṣọ́dẹ̀rìn yẹn mọ́ bọ́ òkè àwọn pillars yẹn, àbí kí ló dé tí irin fi wọ́n bẹ̀ yẹn? Irú irin tàbí ṣe bí ìbàyí sí yìí tó ẹ pé gbà kan níbi èlò ni.
Ìgbà kan tí mo kọ́ lẹ́kọ̀ọ́ nínú bí a bí ní ìgbà yẹn náà irin.
Ẹ mọ̀ pé kẹ́ bá mi jókòó sí ìbàyí ni mo fẹ́ o.
90,000.
90,000 lẹ́ ń ra nígbà yẹn. Èlò lẹ́wà irin 90,000 gbà, èlò lẹ́ ra sí?
Ìbò mi 1 million 1, 1 million 8.
Wọ́n nígbà táwọn ń kọ́lé kan sí Kòròdú, wọ́n ní ₦90,000 làwọn ra rin. How many years ago?
À ń sọ̀rọ̀ bẹ́ẹ̀ 20.
Ibi tẹ́ jókòó sí tẹ́lẹ̀, ìgbà ọrùn mi fẹ́ jù.
Bẹ́ẹ̀ 2013 or 2014.
2013 or 2014, ₦90,000 lẹ́ra ni, 90,000.
Ìgbà èrò ní company kan gba ní ìgbà yẹn, company kan gba ní highest tonnage, highest grade company nígbà yẹn is 75,000.
Ní nígbà yẹn.
Highest grade ní company Is 75,000. Nísìnyí, company kan ti ń gba ní bí i 800,000 per ton.
Per ton.
Ìtàn tó bá dé ìlànà máa ta. Wọ́n yìí máa fowó, wọ́n máa fowó yọ, wọ́n sọ owó cash, wọ́n sọ cash, wọ́n sọ gbogbo ẹ̀, wọ́n máa gbé sórí ẹ̀.
Now, ìgbà tẹ̀ ń ra ni ní 9,000, èlò 9,000 and 1 ton?
90.
90,000 and 1 ton. Èlò làwọn ra 1 ton sí?
1 million plus.
1 million what?
Kò Kò dúró, ìgbà mi ò lè lọ sí, ìgbà mi ò lè wá sílẹ̀.
Exactly. So èèyàn lè lo almost 30 to 40 tons sílé.
Ẹ depend ilé tó bá ń kọ̀ náà. Ilé mi ò lè lo 5 ton, ilé mi ò lè lo 6 ton, ilé mi ò lè bẹ̀ ibi báyìí ṣùgbọ́n bí báyìí á lórin gan torí àwọn nǹkan design tá à ń yọ yẹn ó jẹ́ kó jẹ irin.
So tẹ́ bá wo àtòkè àti ìsàlẹ̀ àti ìbẹ̀rẹ̀, ẹ ti máa lò tó how many tons báyìí síbí báyìí?
Wọ́n máa calculate, àti lò more than 20 ton, close to 30.
Òun náà mo sọ 30, because mo rí kíní estimation bíi 31 million
Close to close to ṣọlá àwọn tí ilẹ̀ yìí tí wọ́n sí làwọn Ráyè máa lo náà,
Lára ẹ̀ náà ni.